Jáde kó sunkún.
Ṣé mi nìkan ni? Ṣé mi nìkan ló wà láyé ọ̀hún ni? Ayé ṣe wá lè kókó mọ́ mi nìkan báyìí.
Dáadáa, sunkún kó tẹ́ra ẹ lọ́rùn.
Ó mà ga o. Ó mà ga o.
Banújẹ́.
Ah, ah, ẹ lẹ́.
Ṣé kò sí sà?
Ah, rárá, kò sí nǹkan kan, àlàáfíà ni. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ah, kò sí nǹkan kan.
Ẹ ṣọ́ pé kò sí kankan sà?
Kò sí nǹkan kan. Mo kàn ń forí calculate àwọn nǹkan kan ni. Mo ń bọ̀ nínú lẹ́sìn ìgbà yẹn.
It is well, sir.
Àdẹ̀kù program.
Yes, sir.
Yes.
It is well, sir.
Amen. Amen. Ah.
Wo, ṣó tiẹ̀ rí, rọra máa lọ níbẹ̀ yẹn.
Ibi ò dáa tó.
Ẹ lọ banújẹ́ sílé kó pa kó sún kó tẹ́ra ẹ lọ́rùn. Ah.
Home sweet home látàárọ̀ lónìí. Ah, tí mo ti ń rìn, ó máa rẹ̀ mí o. Ah. Ebi ń pa mí seriously, ṣe ló dà pé wọ́n ń jagun nínú mi. Ah, níbo ni gbogbo èèyàn wà? Mọ́mì Wálé! Mọ́mì Wálé! Wálé!
Sir! Ah, Daddy, ẹ káàbọ̀ sir.
Báwo ni?
Ó fine sir.
Kúlé. Mọ́mì ẹ̀ ń kọ́?
Mummy ṣe jáde, kò pẹ́ tán jáde tẹ́ wọlé báyìí sí sir.
Okay.
Báwo níbi tẹ́ lọ?
O, ibi tí mo lọ ò dáa. Kò dáa rárá rárá rárá, ẹja ni. Kò tiẹ̀ dẹrùn rárá. Gbogbo ibi tí látàárọ̀ kùtùkùtù mo ti wà lórí ìrìn léni. Kò síbi tí mi ò ti dé. Kò sí èèyàn kankan tó ready àti yá mi lówó. Kì í dé ṣe pé wọ́n fẹ́ yá mi náà. Àwọn fúnra wọn ò ní. Ibi tẹ́sẹ̀ mi ti tẹ̀lé mi ni mi ò mọ̀. Wo, ṣe ni gbogbo ara mi ń gbọ̀n báyìí. Nàìjíríà ó ti le jù ní country yìí. Gbogbo èèyàn pátápátá wọ́n kàn ń rọ́jú láti survive ni. Nǹkan gbogbo ló lé kókókókó bí ojú ẹja. Ó, ebi ń pa mí. Mi ò ní tàn yín, ó ń jagun inú mi ni, inú mi ń pò pọ̀ báyìí ni. Mo rántí pé a ṣe ní gàrí kan lánàá. Jọ̀ọ́ sáré bá mi sáré bò ó, bá mi bò ó, jọ̀ọ́ bá mi fẹ́ wo ìdọ̀tí orí ẹ̀ kúrò. Má fi iyọ̀ sí, mi ò lè fi iyọ̀ jẹ báyìí, mi ò tiẹ̀ fẹ́ jẹ iyọ̀ mọ́. Kó sáré bá mi bò wá jọ̀ọ́, ọ̀rẹ́ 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 pa mí, pa mí. Kí ló dé?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gàrí tó kù lèmi àti mummy mú láàárọ̀.
Kí ló sọ? Gàrí wo?
Gàrí tó kù.
Gàrí wo? Ìwọ àti mummy ẹ̀ dá nìkan mu gbogbo gàrí yẹn.
Kò, 1.5 cup.
1.5 cup. Agolo kan àti àbọ̀ ló fẹnu ṣákálá pè bẹ́ẹ̀ yẹn. Ah! Ṣó nínú kúnná ló fẹ́ yà ni? Ah! Ẹ máa jẹ́ oníjẹkújẹ èèyàn o. Ẹ lè dá nìkan jẹ gbogbo gàrí yẹn tán. Ẹ lè consider bí ẹnì kankan wà lé. Ah! Get out of my sight. Jàkúrò wájú mi jáde. Ó lè ní wọ àti mummy yẹn, ó lè burúkú nìyí. Ah! Ta ni yẹn o?
Àwa ni sà, láti church ni sà.
Láti church. Ah, àwọn àlejò ńlá mọ owó yìí. Sister Sade, Brother Bayo, Sister Eli, ẹ máa wọlé, ẹ máa wọlé. Ah, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá jókòó. God bless you. Yee, mo réwu gidi lọ́sàn-án lé ní o.
Ẹ̀kọ́jọ́ mẹ́ta sà.
Ọjọ́ kan pẹ̀lú. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. God bless you. Ah, ẹ ṣé o. Ẹ ṣé o. Ẹ pẹ̀lẹ́. Yes, báwo ni church náà?
Mummy ńkọ́ sà?
Ah, mummy wà o, mummy kò sáré jáde ni. Kò, mo ṣàmọ̀ pé wọ́n yẹ kán lè bá wa ń bí ká tó.
Esther àti Wálé náà ńkọ́ sà?
Ah, àwọn èèyàn máa ti dánmọ́ Èkó ń tí wọn. Wọ́n lọ bá wa àbúrò mi ṣe holiday l'Ékòó. Ẹ pẹ̀lẹ́.
Ẹ pẹ̀lẹ́, Daddy.
Yes.
Daddy, ó ti tójọ́ mẹ́ta tá a ti rí yín church ni sà. La fi ní ká béèrè yín, a dẹ̀ mọ̀ pé máa ń wá déédéé.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Òkè ibi ni ò jẹ́ kárí tòun. Ẹnu ọjọ́ mẹ́ta yìí iṣẹ́ ká mi lọ́wọ́ kò. Iṣẹ́ yẹn pọ̀ lọ́wọ́ mi ní ẹnu ọjọ́ mẹ́ta yìí. Òun ni ò jẹ́ kẹ́ ẹ rí mi. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Daddy, ah, a gba nǹkan tẹ́ ẹ sọ gbọ́ o. Ṣùgbọ́n ẹ mọ̀ pé ó máa nídìí kan tá a fi rí yín.
Ooo, ẹ̀yin ṣá, ẹ ṣáà mọ̀ gbọ́n, ó rẹ̀ pé wọ́n máa ń kó yín papọ̀ tó máa fẹ́ kẹ́ lọ visit èèyàn ni, wọ́n ti mọ irú èèyàn tẹ́ ẹ jẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ kí n tàn yín ná. Ẹ wò ó, mo ti rò ó jinlẹ̀ dáadáa.
Mo rí pé kò sáyè níbẹ̀ yẹn mọ́ ni. Tẹ́ bá wò ó, kò sáyè mi níbẹ̀. Èyí rí bí àwọn èèyàn ṣe máa jáde ní church tó máa ṣe testimony káàkiri. Àwọn ọlọ́pẹ́ ló wà ńbẹ̀ yẹn. Oníkálukú gbọ́dọ̀ máa yé ẹ̀. Mo ti máa yé mi, ó tí ẹ̀ fi rí mi nìyẹn.
Ah, ah, Daddy. Báwo lè ṣe sọ pé kò sáyè ní Ọlọ́run? Is the house of our father. Àti nípa ọ̀rọ̀ tẹnu tí ẹ mẹ́nu bà yẹn. Daddy, pé à ń sùn láyọ̀, pé à ń jí láyọ̀, testimony lámà ní o.
Bẹ́ẹ̀ ni, Daddy. Ǹjẹ́ ẹ rántí nǹkan tí Bíbélì sọ nínú ìwé Ọbadáyà 1:17 tó sọ wípé ṣùgbọ́n ìgbàlà yóò wà lórí òkè Síónì, yóò sì jẹ́ mímọ́. Àwọn ará ilé Jákọ́bù yóò sì gba ohun ìní wọn padà. Inú ilé Olúwa nìkan lèèyàn ti lè rí ohun ìní ẹ̀ gbà padà.
Tí ìwé mímọ́ wí ni nínú Jeremiah chapter 29 verse 11, èmi mọ èrò tí mo rò sí yín, èrò rere ni, kì í ṣe fún ibi, láti fún yín ní ọjọ́ ọ̀la tí ó dára.
Lóòótọ́ ni, ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ Bíbélì mìíràn.
Wo àbó rí wọn. Ah, ó mà ṣe. Tí ìṣòro bá dé bá ní, ẹni tí ò gbọ́n tó ni a sì máa fọ̀nà wọn ni. Àbó rí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jò belebelebele. Ah! Ó rí wọn. Wọ́n kẹsẹ̀ lẹ́sẹ̀, wọ́n á parọ́ wáyà fún ọ. Wọ́n kàn fẹ́ kó bá ẹ ní. Wọ́n fẹ́ dá ẹ padà sí ẹsẹ̀ àárọ̀ ni. Ìwọ tó ti mọ̀ tẹ́lẹ̀ pé o kì í ṣe aláyọ̀, tó kì í ṣe ọlọ́pẹ́, wọ́n wá fẹ́ kó máa gbìyànjú asán. Wọ́n fẹ́ kó ó má gbìyànjú asán kankan, má gbìyànjú asán kankan, má dá wọn lóhùn. Ṣó ti ẹ rí? Ọkùnrin mẹ́ta ni wọn. Àà Démọ́lá, a ní ọkùnrin mẹ́ta ní ẹsẹ̀. Sórí, ṣé irú nǹkan báyìí lè ṣẹlẹ̀ sí wọn? Bó ṣe wọ́n yìí, ṣé irú nǹkan tó ṣe é lè, ṣé wọ́n lè wà nírúkọ tó wà? Wọ́n á ti dáradáradá. Wọ́n á ti dáradáradá tán. Wọ́n á wá síbí, wọ́n wá sọ̀rọ̀. Wo jẹ́ ń gba ẹ nímọ̀ràn. Ifá, ó ti le jújù. Rẹ́rìn sí wọn, tiẹ̀ rẹ́rìn sí wọn. Rẹ́rìn. Ẹ̀hẹ́n, mi rí bẹ́ẹ̀ ni pé òun ọkọ̀ tó ń sọ. Mi rí yẹn dáadáa. Ẹ̀hẹ́n, ah, ó káre. Mi rí yẹn dáadáa. Jẹ́ kó rò pé òun mọ̀ ọkọ̀ tó ń sọ. There is time for everything. Àkókò ló wà fún. Àkókò tó ṣáà máa ṣe bẹ́ẹ̀ pé òun gbọ́ nǹkan tó ń sọ bẹ́ẹ̀. Orí bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń jò belebele. Á dá wọn lóhùn. Dá wọn lóhùn.
Bó ṣe rí nìyẹn sà.
Ẹ wò ó, inú mi máa dùn lé ní o. Bẹ́ẹ̀ ṣe wá yìí, ó bá àìní mi pàdé. Bí ìgbà tí ẹ mọ nǹkan tí mò ń là kọjá ni. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yẹn ló ń wọ̀ mí lákíyèmí ara. Ah, God will bless you.
Amen.
Ọlọ́run á máa bùkún agbára yín.
Àmín Jésù.
Ẹ ò lè ní ṣìṣe lórúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ wò ó, mo ń ṣèlérí fún yín. Ó tiẹ̀ dùn mí pé mọ́mì náà ò sí bí wọ́n bá gbọ́ nínú àwọn ọ̀rọ̀ ìyè tí ẹ̀ ń mú jáde láti ẹ̀kan. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ màá sọ fún tó bá dé, òun kò á dùn pé kò sí mi. Tó bá máa fi da New Year, mo mọ̀ pé gbogbo wa pátápátá la jọ máa kí Happy New Year.
Amen.
Daddy, New Year kẹ̀. Ah, láì ṣe bẹ̀rẹ̀ ọdún tuntun. New Year kẹ̀. Daddy, New Year ti jìnnà, New Year kẹ̀. Ah ah, Daddy, New Year.
Kì í ṣe pé mi ò fẹ́ wá náà, mo sì bí sí ọwọ́ mi ṣe kákò díẹ̀.
Daddy, this Friday a ní praise concert kan, praise concert, ẹ lè gbọ́dọ̀ wá bẹ̀. À ń retí yín, Daddy, à ń retí yín.
Praise concert.
Bẹ́ẹ̀ ni sà.
Praise concert. Ẹ ní bá mi sọ̀rọ̀ kí n má gbọ́. Gbogbo yín náà ló ń lọ ni.
Bẹ́ẹ̀ sà.
Afẹ́fẹ́ wá o.
Àbúrò.
Daddy, à ń retí yín.
Ok. Màá wá. Màá wá.
Ṣeun.
Ẹ ṣé gan. Má ṣàwá, màá wá, màá wá yẹ̀ wá.
Daddy, àgbẹ̀sà fẹ́ máa lọ sà.
Ẹ ṣé o.
Ẹ sà.
Ẹ sà.
God bless you.
Amen sà.
Ẹ bá wa kí mọ́mì sà.
Àmọ́
Ẹ bá wa kí mọ́mì tán bá dé sá o.
Yes, sir.
Yes sir.
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ṣé o, ẹ wo
Ó dáa sà.
Kí ni nǹkan tó sọ fún wọn sí?
Kí ni mo fẹ́ sọ fún wọn?
Mo fẹ́ lọ.
Màá wà.
Ah! Kí ló fẹ́ lọ ṣe mẹ́?
Kí ni mo fẹ́ lọ ṣe? Ṣé bí mo fẹ́ lọ yán wọn sí ni?
Ṣé tó ti yá gbàgbé ni pé àwọn ọlọ́pẹ́ ló wà mẹ́ẹ̀? Tó tún wá fẹ́ lọ fi ra ẹ̀ṣẹ̀ sí ni? Tó fẹ́ lọ tẹ́ra ẹ̀ bẹ́ẹ̀ ni?
Mo mọ̀ pé àwọn ọlọ́pẹ́ ni, gbogbo èèyàn kọ́ ni màá ṣàfẹ̀dí ara mi fún. Àti pé òpin ni ní Ṣọlá. Wọ́n pè mí, mo jẹ́ wọn ní o, èmi bàbá. Mo fún wọn lọ́rọ̀ pé màá wá.
Ẹ wà tó sọ fún ọ pé ò lè wá náà ni.
Rárá o, mi ò lè ṣe bẹ́ẹ̀. Ah, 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 èmi odidi baálé ilé, màá sọ̀rọ̀, màá tún kó jẹ láéláé. Ah, irọ́, irọ́, irọ́.
A ní kó má lọ.
Ah, màá lọ sẹ́ẹ̀. Mo ṣe ní lọ.
Irú ẹ̀ ò sí bẹ́ẹ̀, Démọ́lá. Ẹ ò nílò láti lọ. Jòkó sílé ẹ. Ṣé ṣó tẹ̀ ti gbàgbé nǹkan tí ìwé wọn sọ ni? Ó gbọ́ nǹkan tí Jóòbù sọ ni. Ó ní èmi á dúró títí ìyípadà mi yóò fi dé. Ẹ jòkó sílé ẹ, jòkó sílé ẹ. Àkókò wà fún gbogbo. So àkókò tó wà yìí, àkókò tó yẹ kó jòkó sílé ni. O nílò láti lọ síbi kankan.
Mo fẹ́ lọ yẹ́ wọn sí ni, màá lọ. Èmi mọ̀ pé àkókò wà pé ní fún gbogbo, mo mọ̀ pé kò sí irú mi bẹ́ẹ̀, ṣùgbọ́n kí n yọjú ń bẹ̀ kò bàwọ̀ jẹ́, mò ń lọ.
Mo ní kó má lọ.
Màá lọ sẹ́.
A ní má.
Mo ní màá lọ.
Ìjà ayé fi mí làkàlàkà.